Koiki Media, bringing the world closer to your doorsteps. Mo tún fẹ́ ṣe àlàyé fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire níbikíbi tí ẹ bá ti ń láǹfààní àti wo fídíò yìí. Ẹ rí àwòrán tí ibi tí mo wà yìí ló ń pè ní coach station. Kí ló ń pè ní coach station? Coach station ni tó bá wo time, ṣó rí pé 11:20 ni aago tó lù. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo èèyàn mọ̀ sí Koiki Media. Nísìn tí a bá wo àwòrán tí ó wà níwájú wa, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi agbègbè ni àwọn èèyàn ń lọ. Ibi tó lúkálukú dẹ̀ ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá wo iwájú ẹ̀ nísìn, wàá rí pé ó wà alphabetically ní gbogbo ibi tí èèyàn lè lọ. Ó dàbí bí àbá sọ pé ẹni tó fẹ́ lọ láti Èkó tó ń lọ sí títí dé Kwara State. But tó bá wá wo ohun tó ń wò níwájú yìí, right? Àwọn tó ń rìnrìn alẹ́ ni, àwọn tó ń lọ lórí night coach. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Now, tó bá jẹ́ pé Nàìjíríà tí a ní kò ṣiṣẹ́, tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ ni, àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé fún aráàlú. Ìwọ náà wo gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn nísìn. Àwọn èèyàn tí ń board, àwọn tó ti ń board, òun làwọn tó wà ní ẹ̀yìn window yẹn. But àwọn tó ì tí lọ, òun làwọn eléyìí tí time coach wọn ì tí tó. Ẹlòmíì ń lọ ní aago 2, aago 1, aago 12, 11 o'clock, títí títí bẹ́ẹ̀ káàkiri káàkiri níbi tó lúkálukú dẹ̀ ń lọ. Ara wọn bí a ṣe máa máa ṣe nígbà tí ilẹ̀ Yorùbá tó bá padà sí ọwọ́ wa, tí àwọn èèyàn wa máa lè rìnrìn láì bẹ̀rù pé Fúlàní máa jí wọn gbé. Ẹ jẹ́ ká jáwọ́ kúrò ní àpọ̀n tí ò yọ̀, ká lọ gbómi iná kaná. Nàìjíríà ò lè ṣiṣẹ́, election ò lè solve problem wa. Òmìnira Yorùbá, ẹ jẹ́ ká reclaim òmìnira wa padà. Now, ìwọ náà wo ibi táwọn coach yẹn máa gbà kọjá lélẹ̀, exit. Àwọn tó ń lọ sí Luton Airport, àwọn nìyẹn níwájú. Ìwọ náà wá béèrè pé kí ló dé tó wá di pé àwa ò lè ṣe the same thing? Àwọn kan lélẹ̀ torí gbogbo bílẹ̀ ṣe ṣú tó, security tó bá ìlú tó bá ti ní security is a waste of time. Ẹ bá gbàdúrà láti sìn títí di another 10 years, àdúrà kọ́ ló máa solve problem yẹn. Àfi kí a kúrò nínú Nàìjíríà, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè wo là ń sọ? Orílẹ̀-èdè tó ti ń bẹ kó tó di pé àwọn òyìnbó aláwọ̀ funfun tó wá kó wa ní ẹrú. Lẹ́ẹ̀kan sí, Victoria Coach Station òun níbi tí a wà yìí, gẹ́gẹ́ bí a ṣe ń fi àwòrán yìí wọ̀n. Once again, as we continue to enlighten and educate our people, this is the network of how people travel every day, Monday to Sunday. Those that goes in the morning, some goes in the night, depending on what is convenient for you. And you can travel without the fear of being kidnapped by the Fulani and you have to pay huge ransom after you have been kidnapped. Once again, as we are saying all the time, the benefit of the Yorubas having their own independent sovereign nation will give us all these opportunities without being scared of any invaders like the Fulanis that have actually taken control of most of our forests. Rí pé gbogbo ẹ̀ ló ní ló létò. Àwọn tó ti ready láti move, òun làwọn eléyìí tó ń lọ yìí. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Well, as you can see, you can move around without the scary of being kidnapped or taken away into the forest by the Fulanis.
6:10 or something. 6:10.
And that is the reason why I say it all the time.
Forget. I'm just panicking. It's Izmir.
If we do not break away from Nigeria, you will suffer, the next generation will suffer. Our best bet is to dissolve it, disintegrate, break it, and then we start afresh to build a nation that works for myself and the rest of you as well.
Right, okay. I'll text Just in the middle of the night, isn't it? No, I mean when I get on the plane. Oh, yeah, 6.
My name is Olayomi Koiki. As I continue to say all the time, it is doable, but we all have that collective effort between now and the next month and days and weeks to enlighten and educate people that Yoruba nation is the only option on the table. None of the political party can solve the unity of one Nigeria.
Oh yeah, airplane mode. Yeah. Okay.
Time tá a bá sọ pé ó máa gbéra, òun ló máa gbéra. Ṣòrí time yẹn nísìnyí, 23:59. This is Koiki Media, bringing the world closer to your doorsteps. As we always say, that until we understand the importance of security, tó bá gbéra ní anywhere ní Nàìjíríà ní time yìí tó fẹ́ travel, ìwọ náà mọ̀ bóyá ó worth ẹ̀. Midnight la wà báyìí nísìnyí. As the coach now departing the coach station.
Welcome on board this national.
Wọ́n ti kó àwọn tó máa kó tán ní Heathrow nísìnyí, ó tún rìnrìn àjò lọ. Imagine, ṣé à lè rìn irú ìrìn báyìí ní location 9 ní aago kan fi lọ lù lóru? Elephant ńlá a máa pa Nàìjíríà anyhow ni. It's Koiki Media, bringing the world closer to your doorsteps. Ṣẹ̀rí ìyẹn la ṣe máa ń sọ ṣòrí pé coach yẹn ti dé final stop ẹ̀, which is the Gatwick Airport. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorsteps. As bá ṣe máa ń sọ fún ẹ̀yin tí ẹ wà ní ilé pé kò sí ìgbà tíyàn lè rìn nílùú yìí, o lè rìn ní anytime, because that is the way the system is meant to be. But Nigeria, the fake country that have made life difficult for you. Ṣé gbogbo àwọn tí ò ń wò níbí báyìí wọ́n lórí méjì o, orí kan náà làwọn náà ní, bí àwa náà ṣe ní orí kan, but torí pé a ti wà ní wrong country, òun ló ṣe jẹ́ kí life kó wà very difficult fún wa. But tá a bá fẹ́ kúrò nínú ẹ̀, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbìyànjú láti sọ pé a ṣe Nàìjíríà mọ́, so that kí life wa lè wà better. Ìwọ náà wo bí airport kò ṣe rí. Can you imagine? Tá a bá ń sọ pé system tó ń ṣiṣẹ́, system tó ń work, kò ń ṣe system tó work là ń sọ̀rọ̀ ẹ̀ o. À ń sọ̀rọ̀ nípa system tó ń work, tó ń work fọmọdé, tó dẹ̀ ń work fàgbàlagbà. Tí a bá mọ̀ pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbìyànjú láàárín ara wa ká get the hell out of the shit hole country called Nigeria. Nigeria ò lè ṣiṣẹ́ o, kò ń ṣe pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. So tó bá rò pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló pa, kò lè ṣiṣẹ́. So deliberate act ni pé kí wọ́n fi jẹ́ kí Nàìjíríà kò ṣiṣẹ́. It's a deliberate act. Wọ́n mọ̀ mọ̀ because wọ́n mọ̀ pé tí Nàìjíríà tó bá yẹ pé ó yẹ kó ṣiṣẹ́ ni, ìlú ló yẹ ká jẹ́, kólúkálukú jẹ́ orúkọ bàbá ẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo èèyàn mọ̀ sí Koiki Media, bringing the world closer to your doorsteps.